Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Yorùbá Nation, IPOB kò ní rí imú mí tí mo bá di ààrẹ, Kọ́lá Abíọ́lá. 30 mílíọ̀nù ọ̀dọ́ ni yóò ríṣẹ́ tí mo bá di ààrẹ, Adéwọlé SDP. Ọlọ́pàá sọ̀rọ̀ lórí ìbúgbàmù tó dún níbi ìpolongo ìbò APC ní Rivers. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PRP, People's Redemption Party, Kọ́lá Abíọ́lá ti ṣèlérí pé òun kò ní fi ààyè gba àwọn ẹgbẹ́ tó ń pè fún ìpínyà orílẹ̀-èdè Nàìjíríà. Abíọ́lá sọ eléyìí nígbà tó ń kópa nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ South West Development Stakeholders ní ìlú Ìbàdàn. Ó ní ìgbésẹ̀ àwọn tó ń pè fún ìpínyà lórílẹ̀-èdè Nàìjíríà ni kò bá òfin mu rárá, tó fi ara pẹ́ dídalẹ̀ orílẹ̀-èdè. N kò ní fi ààyè gba irú ìgbésẹ̀ yìí.